Lọ́jọ́ tí n bá tún gbọ́ pòpèrè rẹ̀ ní àfáà, màá ní kéṣù bá mi gbá etí rẹ̀. Àwọn àfáà tí wọ́n kọ́ ka kéwú kò ní dáa fún gbogbo wọn. Wọ́n ti kó gbogbo wa wọná. Àṣírọ́ ni wọ́n ń pa fún wa láti ìjọ́ yìí. Wọ́n dẹ̀ mọ̀ torí àáfàá mélòó ló tiẹ̀ wá fowó rẹ̀ lẹ̀ gan lọ sí Mẹ́kà rí. Slot ni wọ́n máa ń dúró dè, torí wọ́n mọ̀ pé oríṣà là ń fẹ́ lọ forí balẹ̀ ń bẹ̀ fún. Gbogbo ẹ̀ ni wọ́n ti kà bọ̀, wọ́n sọ fáwọn èèyàn kán lè bá máa pè wọ́n lálàájí alájà. Ó yá, ẹ máa gbálàájí yín kiri, Aláàjì olóòṣà. Ẹ máa gbálàájá yín kiri, Aláàjì ọlọ́sùn. Ẹ ṣe gbogbo yín, òòṣà ẹ lọ forí balẹ̀ fún. Ìbéèrè wá rèé, ẹ dákun, sí gbogbo àwọn tó ti wá lọ Mẹ́kà báyìí ni wọ́n wà wọná? Ẹ wá dúró àwọn tí àwọn àfáà ti sì lọ náà tí wọ́n ti lọ sí Mẹ́kà tí wọ́n wọná báyìí, àyíbá láti fẹ́ ti tí wọ́n lọ́dọ̀ Ọlọ́run, àbí òsì náà ni, àbí òtí ẹ̀ sọ́run? Kákúkú mọ̀ pọ́n kálukú ní ìsibí tó bá já sí ni. Ẹ dá mi lóhùn question náà. Orúkọ wo la fẹ́ máa pa àwọn tí wọ́n ti lọ sí àjì báyìí? Ṣé ká sì máa pè wọ́n alálàájì lọ ní àbálàjá, àbí ká máa bá wọn fi ọ̀sà sí lẹ́yìn tàbí Ṣàngó? Ẹ wo, a ti ṣìnà jìnnà, kọ́lọ́ ṣàánú wa. Ìkìlọ̀ pàtàkì rèé o fún gbogbo ẹ̀yin àfa pátá. Mi ń fẹ́ mọ bó ṣe jẹ́, mi ń fẹ́ mọ bó ṣe ní ìmọ̀ tó nínú Kùránì yín. Now, tó o bá fẹ́ ṣe ẹni wàásì kankan nígboro, tó o bá mọ̀ pé ọmọ ọkọ ni ẹ́, pé o ka Kùránì dáadáa, ó dẹ̀ yí ẹ, mo fẹ́ kó máa tẹ WhatsApp number ẹ síwájú ètò ẹ, torí mo ní question tí mo fẹ́ béèrè. Tọ́lọ́run bá fẹ́ kó padà sí oko yín, tọ́nà àwọn Nàìjíríà kan ṣe kí ni wọ́n ti mú bẹ́rù lọ́wọ́. Gbogbo àáfàá tó bá ti níjàkulẹ̀, lọ́jọ́ tí n bá tún gbọ́ pòpèrè rẹ̀ ní àáfàá, màá ní kéṣù bá mi gbá etí rẹ̀, kò tún gbọ́ nǹkan kan mọ́ láyé rẹ̀. Torí yẹn fúnra yín ẹ lẹ́mìí dáríjìn. Èṣù ló wá rán mi sí yín báyìí. Gbogbo ìwọ́kíwọ́ tó bá ti fẹ́ lọ sí wáàsí, tẹ nọ́mbà WhatsApp ẹ. Mo ti mọ̀ pọ̀ mọ́ ọkọ ní ẹnìyẹn. Question wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ tí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n ń retí rẹ̀. Tó bá wá kọ̀ tó sí, tá a bá tún fapá fìgbọ̀n, a máa pè ẹ́ sórí gbogbo àgbáyé. Gbogbo èèyàn ni ó mọ bó ṣe gúdù tó ní àfáà. Ìgbẹ̀yìn láà mọ̀ pé ọpọlọ náà yín ń tún ṣẹlẹ̀ nù yàrá yín, ń tún ṣẹlẹ̀ sí ń ta lè fi sọ fún wa pé ànábì sọ pé. Ìjọ wo ló sọ bẹ́ẹ̀? Ẹ ti ní problem. Àsìkò táwa mọ ẹni tó kéwú jù nínú yín lélẹ́yìí tí ẹ bá ṣe rọ́lẹ́ bá ń pa fún wa. Àwọn pásítọ̀ yẹn béèrè wípé nínú Jésù àti ànábì, ta ló kéré jù? Nínú Jésù àti ànábì, ta ló tóbi jù? Gbogbo fáàsì tí ànábì tó fi yin Jésù pátá tó gbà ló lórí pátá ló kà jáde fún wa. Ẹ̀ẹ́dẹ̀ kà jáde rí níjọ́ tí ẹ ti ń ka Kùránì fún wa, ẹ sọ rí níjọ́ tí ẹ ti ń ka kéwú fún wa. Kọ́lọ́ má jẹ́ kẹ́ kó wa síná. Àṣẹ torí owó lẹ́fi ń kó wa jọ, kì í ṣe torí Ọlọ́run. Gbogbo yín pátá ojú gbà mẹ́tì lẹ́fi ń lọ ganu ẹlẹ́nu, lẹ́ ń ganu sílẹ̀ lọ jẹun nílé olóku olóku. Àṣerọ́ lẹ́ ń pa fún wa. Ó yá, ẹ jáde kẹ́ ẹ dáhùn ìbéèrè yẹn, kẹ́ ẹ jẹ́ ká gbọ́.